Gbèsè ni mo jẹ, n ò jẹ èèyàn. Gbogbo wa ló ní gbèsè. Lọ́jọ́ tá a bí ni la jẹ gbèsè àkọ́kọ́. Gbèsè ọ̀hún sì ni gbèsè tá ó san lọ́jọ́ ikú wa. Ṣùgbọ́n gbèsè eléyìí tí mò ń sọ yìí yàtọ̀ gedegbe sí gbèsè ikú o. Gbèsè téèyàn jẹ lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìgbàlódé nìní. Ọ̀kan nínú àwọn ayáninígbèsè tó gbajúmọ̀ jùlọ sì ni mo fẹ́ mú gbọ́ lónìí, Palm Credit. Kì í kúkú ṣe Palm Credit nìkan ló ń yáni ní gbèsè o. Ó kàn jẹ́ pé àwọn ní ìkànnì tí wọ́n ṣàgbékalẹ̀ fún ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ Foundation for Investigative Journalism ṣiṣẹ́ ìwádìí lé lórí ni. Oríṣìí mẹ́ta èèyàn ní gba gbèsè. Oríṣìí èèyàn kínní làwọn tí wọ́n gba gbèsè láti kó owó ọ̀hún ná. Irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí kò fìgbà kan gbèrò láti dá gbèsè wọn padà. Irúfẹ́ èèyàn kejì làwọn tí wọ́n ń gba gbèsè tí ipá wọn ò ká láti san padà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn wọ̀nyí ní èròǹgbà láti san gbèsè wọn, àwọn fúnra wọn mọ̀ pé kò sí ọ̀nà tí wọ́n lè gbà rí i san. Irú wọn ní gba gbèsè tí fi wo àárẹ̀ tàbí ṣe nǹkan tí kò lè pe owó gbèsè tí wọ́n gbà padà débi tí yóò pe èlé orí ẹ̀. Ohun tí àwọn wọ̀nyí gbèrò ni pé bí àwọn bá débi odò sísan gbèsè, àwọn ò mọ bí àwọn ó ṣe fò ó dá. Irúfẹ́ ẹnì kẹta tí gba gbèsè làwọn tí gba gbèsè pẹ̀lú ètò oríṣiríṣi tí wọ́n ti là kalẹ̀ láti pawó gbèsè wọn jáde àti èlé orí ẹ̀. Àwọn wọ̀nyí gan-an làwọn ayáninígbèsè máa ń wá. Ṣùgbọ́n báwo ni wọ́n ó ṣe wá mọ ẹni tó fẹ́ gba owó fi ṣe fàájì yàtọ̀ sí ẹni tó fẹ́ gbowó fi ṣòwò tí yóò fi rówó ọ̀hún san padà? Ó ní iléeṣẹ́ àdáni kan tí àwọn iléeṣẹ́ tó ń ṣàkóso owó bíi 10 kórajọ láti dá sílẹ̀. CRC, Credit Bureau Limited ni wọ́n ń pè é. Gbogbo bí oníkálukú wa ṣe ń gba gbèsè làwọn wọ̀nyí ń ṣọ́ tí wọ́n sì ń ṣàkọsílẹ̀ rẹ̀ fáwọn tó ń yáni ní gbèsè. Kí àwọn ayáni ní gbèsè tó fi kọ́bọ̀ wọn báni ṣeré, ohun tí wọ́n kọ́kọ́ ṣe ni láti lọ bá àwọn CRC Credit Bureau Limited yìí láti mọ bí onítọ̀hún ṣe ń gba gbèsè àti bó ṣe ń san án. Bí wọ́n bá ti rí i pé onítọ̀hún máa ń dá gbèsè yòówù tó bá yá padà lásìkò, tìdùnnú tìdùnnú ni wọ́n ó fi yá onítọ̀hún lówó. Bí àgbẹ̀ lọ̀rọ̀ tiwọn náà rí tó fẹ́ fúrúgbìn lórí ilẹ̀. Ohun àkọ́kọ́ tí yóò kọ́kọ́ wò ní bí ilẹ̀ ọ̀hún ṣe lọ́ràá tó. Ṣé àwọn ohun tí wọ́n gbìn síbẹ̀ tẹ́lẹ̀ wù? Ilẹ̀ wa lè fi gbogbo àmì hàn pé gbogbo ohun tí ẹ bá gbìn sí ni yóò wù. Kó wá di pé irúgbìn yóò wọnú ilẹ̀ tán kí kòkòrò ó má jẹ́ ó gbádùn tàbí kí àìrọ̀ òjò ó má jẹ́ kóhun tá a gbìn ó yọmọ. Irúfẹ́ ohun tó máa ń ṣẹlẹ̀ rèé bí àwọn ayáninígbèsè yìí bá yá àyàn ní gbèsè tó nítọ̀hún ò sì rí i san. Kí wọ́n tó yá a rárá ni wọ́n ó ti rí àrídájú níbi ìwòye wọn pé onítọ̀hún lè dá gbèsè ọ̀hún padà. Èyí ni ò ṣe ní yanilẹ́nu bí ẹ bá rí i tí àwọn ayáninígbèsè yìí bá yá àyàn ní 20 náírà tí wọ́n ó sì ní kó fi san náírà 27 láàrin oṣù 2. Ẹ ó máa béèrè pé kí ló fi wọ́n lọ́kàn balẹ̀ nígbà tí wọ́n mọ̀ pé ó ṣòro láti fowó ọ̀hún ṣòwò tí yóò sì sáré pé èrè tó tó bẹ́ẹ̀ láàrin oṣù 2. Ohun tó fi wọ́n lọ́kàn balẹ̀ rèé, ohun tó sì jẹ́ kí èrò pọ̀ rẹpẹtẹ nídìí à ń yánilówó rèé. Torí èrè tí àwọn wọ̀nyí ń rí fẹ́ẹ́ pọ̀ ju ti oníṣòwò tó ń ṣiṣẹ́ kiri nínú òrùn lọ. Ǹjẹ́ bó bá wá di pé onítọ̀hún ò rí gbèsè san tàbí kò fẹ́ sanwó ọ̀hún, ohun àkọ́kọ́ tí wọ́n ó ṣe ni láti gba àkóso àpò ìṣúná onítọ̀hún ní báǹkì. Gbogbo owó tó bá wọnú àkáǹtì onítọ̀hún ni yóò lọ tààrà sọ́dọ̀ àwọn tí wọ́n yá a ní gbèsè yìí. Ohun kejì tí wọ́n ó ṣe ni láti bẹ̀rẹ̀ sí í fowó kún gbèsè rẹ̀. Bí onítọ̀hún ò bá sì ṣọ́ra, gbèsè 20 náírà lè yíjú padà kó di gbèsè 200 náírà. Ìgbésẹ̀ méjèèjì yìí ló bófin mu tí ẹni tó yáni lówó tí kò sì rí owó rẹ̀ gbà lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n ó kù ọ̀kan orí ẹ̀ tí ò bófin mu tí wọ́n tún máa ń ṣe. Èyí ni láti bẹ̀rẹ̀ sí í pe onítọ̀hún kí wọ́n sì bẹ̀rẹ̀ sí í halẹ̀ mọ́ pé àwọn ò bà á lórúkọ jẹ́, àwọn ó pe ilé, àwọn ó pe èrò ọ̀nà, àwọn ó sì sọ fún wọn pé ní jìbìtì ni. Ìgbésẹ̀ tó burú jáì tí kò sì bófin kankan mu lèyí. Torí àkọ́kọ́ orí ẹ̀ ni pé wọ́n lè ba ọ̀nà ìjẹ onítọ̀hún jẹ́ títí láéláé. Nígbà tẹ́nìkan ò bá fẹ́ gbéṣẹ́ fún un nítorí wọ́n pè é lóní jìbìtì, níbo ni yóò ti rówó tí yóò fi san gbèsè ọ̀hún gan nígbẹ̀yìn? Ǹjẹ́ nígbà tó bá wá padà san gbèsè ọ̀hún pẹ̀lú gbogbo èlé tó wà lórí ẹ̀ fún pé owó ọ̀hún pẹ́, ǹjẹ́ gbogbo etí tó gbọ́ àlọ ni yóò gbọ́ àbọ̀ nígbà tí ìjà bá parí? Ìtìjú ìbanilórúkọjẹ́ yìí ti ba ẹlòmíì láyé jẹ́ débi pé kò lè ṣe nǹkan míì láyé ẹ̀.
Ẹlòmíín sì ro tiẹ̀ pin pé ayé yìí ò ṣeé gbé mọ́, kóun kúkú padà sọ́dọ̀ Elédùà lọ tún yàn. Ohun tó mú àwọn oníròyìn FIJ lójú rèé tí wọ́n fi láwọn ó ṣiṣẹ́ ìwádìí lórí gbèsè gbígbà àti ìbanilórúkọjẹ́ tó ń tìdí ẹ̀ jáde. Gbọ̀ngàn ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó ń ṣonígbọ̀wọ́ fún ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ lábẹ́ Collaborative Media Engagement for Development, Inclusivity and Accountability Project ló ṣonígbọ̀wọ́ iṣẹ́ ìwádìí yìí. MacArthur Foundation ló sì sanwó tí wọ́n nílò kí iṣẹ́ ìwádìí ọ̀hún tó lè ṣeé ṣe. Ọpẹ́yẹmí Lawal múra bí ẹni tó ń wáṣẹ́ lọ sí iléeṣẹ́ Palm Credit tó wà lọ́gbà ní ìpínlẹ̀ Èkó. Yóò yà yín lẹ́nu pé iléeṣẹ́ tó wà lábẹ́ iléeṣẹ́ ní Palm Credit yìí, bó tilẹ̀ jẹ́ pé ọjà làwọn ń pè é. New Edge Finance Limited ló ní. New Edge Finance Limited yìí kan náà ló ní EasyBuy àti ìkànnì ìyánilówó márùn-ún míì. Bábánbárí rẹ̀ ni pé New Edge Finance Limited kì í ṣe iléeṣẹ́ ilẹ̀ yìí o. Àwọn ọmọ ṣinkó tí wọ́n ń pè ní Chinese ló ní. Ojoojúmọ́ sì ni wọ́n ń gbà yàn síṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe gba Ọpẹ́yẹmí yìí. Nínú ọ̀sẹ̀ tó ń wọbẹ̀, ó ní àwọn tí wọ́n gbà wọlé lẹ́ẹ̀kan náà lé ní 97. Oníwèé 10 ń bẹ nínú wọn, oníwèé 12 ń bẹ níbẹ̀, èyí tó ti kàwé wọ yunifásitì ń bẹ níbẹ̀, àwọn tó tún kàwé ju tiwọn lọ tí wọ́n kàwé dé ìpele ọ̀gá àgbà tí wọ́n ń pè ní masters wà níbẹ̀. Gbogbo wọn ni wọ́n péjọ lójú kan lábẹ́ àwọn ṣinkó tí wọ́n fẹ́ gba iṣẹ́ kan náà, iṣẹ́ abánisingbèsè. Sátífíkẹ́ẹ̀tì ò jẹ́ nǹkan kan lábẹ́ àwọn ṣinkó yìí. Ohun orí òkà bó o bá ti fi rí gbèsè gbà, ò ní gbowó oṣù. Gbígbà sì ni wọ́n ò gbá ọ dànù kó o máa lọ ilé yín. Àwọn míì ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú páálí tó ṣeé ṣe kó tún ju tiẹ̀ lọ. Ọpẹ́yẹmí ní lẹ́yìn tí wọ́n gba àwọn síṣẹ́ tán ni wọ́n bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lórí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Gbogbo bí wọ́n sì ṣe ń dá àwọn lẹ́kọ̀ọ́ ni wọ́n ń tẹ̀ mọ́ àwọn létí pé àwọn kì í ba àwọn oníbàárà àwọn lórúkọ jẹ́ o. Bí àwọn oníbàárà ò bá gba gbèsè, kò sí báwọn ṣe fẹ́ rówó oṣù san. Àwọn oníbàárà ò sì kúkú fipá gba gbèsè lọ́wọ́ àwọn. Àwọn làwọn polówó gbèsè, ó sì rọ àwọn lọ́rùn làwọn yá wọn ní gbèsè. Ọ̀kan nínú àwọn mánéjà tún wá tẹ̀ mọ́ wọn létí pé kí wọ́n ṣọ́ bí wọ́n ó ṣe bá oníbàárà sọ̀rọ̀ bí wọ́n bá ń rán wọn létí gbèsè tí wọ́n jẹ. Àìmọye ìwé ìpẹ̀jọ́ ló wà lórí tébùlù òun nítorí ìbanilórúkọjẹ́ àti kíkójúbọ ìkọ̀kọ̀ oníbàárà wọn. Àwọn èèyàn ti ń mọ̀ pé wọ́n lè gbé àwọn lọ sílé ẹjọ́ fún àwọn ẹ̀sùn wọ̀nyí. Ó sì ti di káwọn máa fi 200,000 náírà bẹ̀ wọ́n lórí gbèsè tí ò pé 10,000 tó dà wọ́n pọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan ni wọ́n ní kí wọ́n jáde nínú gbọ̀ngàn tí wọ́n ti ń dá wọn lẹ́kọ̀ọ́. Àwọn ṣinkó tó nílé iṣẹ́ fẹ́ ṣèpàdé níbẹ̀. Ohun tí wọ́n fi ní kí wọ́n nìṣó nínú gbọ̀ngàn tí àwọn abánisingbèsè tí wọ́n ti gbà síṣẹ́ wà rèé. Ọpẹ́yẹmí ròyìn pé ohun tí àwọn gbọ́ níbẹ̀ yàtọ̀ gedegbe sí gbogbo ohun tí wọ́n ti ń kọ́ àwọn nínú yàrá ìgbẹ̀kọ́. Ìṣẹ́jú àáyá kan ò sì kọjá láì jẹ́ pé abánisingbèsè kan ń dúnkookò mẹ́nìkan, wọ́n ń sọ̀rọ̀ ìdánilórírú sẹ́nìkan, wọ́n ń sọ̀rọ̀ ìbaniláyéjẹ́ sí i. Àwọn ọ̀rọ̀ bíi màá bà ẹ́ láyé jẹ́, màá bà ẹ́ lórúkọ jẹ́, nǹkan kan ò ní tìdí ẹ̀ yọ sì ń ti ẹnu wọn jáde. Ìgbà tí wọ́n kó wọn jáde níbẹ̀ ni ọ̀gá tó ń dá wọn lẹ́kọ̀ọ́ béèrè pé ǹjẹ́ wọ́n gbọ́ kí ẹnìkan dúnkookò tàbí bà ẹnìkan lórúkọ jẹ́? Ìgbà tí wọ́n sì pariwo pé bẹ́ẹ̀ ni àwọn gbọ́, níṣe ló rẹ́rìn-ín músẹ́ tó sì fọwọ́ fa etí ara rẹ̀ láti fi kì wọ́n nílọ̀ pé gbogbo ohun tí wọ́n bá gbọ́ tàbí rí nínú gbọ̀ngàn yìí gbọ́dọ̀ jẹrà mọ́ wọn nínú ni. Ohunkóhun tójú wọn bá rí níbi tí wọ́n ti ń ṣòfófó ẹ̀ kiri, kí wọ́n yá faramọ́, wọn ò ní lẹ́nìkan ò kìlọ̀ fáwọn o. Ẹ̀yìn tí mo ka àkọsílẹ̀ yìí, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ wá sọ́kàn mi làwọn onísùnmọ̀mí tí wọ́n ń jagun kóòyàn lẹ́rú fáwọn òyìnbó etí omi láyé ìjọ́un. Ó rọrùn láti bẹ̀rẹ̀ sí í pe àwọn ajagun kẹ́rù yìí lọ́dàlẹ̀ tó kó ọmọ ìyá ẹ̀ tàfárà àta. Ṣùgbọ́n ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ipò wo làwọn ajagun tàyí wà tí wọ́n fi ṣe ohun táwa ń wò níwà ọ̀dàlẹ̀ lónìí? Ojú wo làwọn fúnra wọn fi ń wo ara wọn nígbà náà? Ọpẹ́ ròyìn ọ̀gọ̀ọ̀rọ̀ èrò torí tó jẹ́ pé iṣẹ́ ìbanilórúkọjẹ́ yìí ni wọ́n ń ṣe jẹun. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ rò ó pé irú ìṣòro wo ló lè ti ẹni tó kàwé títí dé ìpele ọ̀gá àgbà tá à ń pè ní masters débi iṣẹ́ abánisingbèsè lábẹ́ ṣinkó. Ẹni tó jẹ́ pé ìwé tó kà ò tiẹ̀ tó tiẹ̀ rárá ń gba 180,000 náírà lówó oṣù. Ẹ sọ fún mi, kí ló lè mú irú ẹni bẹ́ẹ̀ jókòó máa gba ìdánilẹ́kọ̀ọ́ lọ́fíìsì ṣinkó fún iṣẹ́ tó wọ̀ ẹ́ lè má ju 30,000 náírà lọ? Ǹjẹ́ bó bá tiẹ̀ jàjà ríṣẹ́ ọ̀hún gbà tí wọ́n ní èpè àti ìbanilórúkọjẹ́ ni yóò fi dúró lẹ́nu iṣẹ́, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ ò ní gbé àfọ̀ṣẹ wọ ọ́fíìsì kó tó wọn ẹni tí kò rówó san lépè?
Ẹ wá jẹ́ ká lọ wo ẹni tó wò sùnsùn tó lọ gba gbèsè olówó gegere nílé iṣẹ́ òyìnbó Ṣinkó tí ìròyìn gbé e pé ó ń kó àwọn èèyàn jọ láti wọn àwọn oníbàárà rẹ̀ lépè. Ǹjẹ́ bó bá lẹ́ni tó lè yá a lówó ọ̀hún nínú ẹbí tàbí ará tó yí i ká, ó wàá lè lọ kọwọ́ ara rẹ̀ bọ́ ṣọ̀lọ̀ lọ́dọ̀ Ṣinkó. Bí ohun yòówù tó bá da owó ọ̀hún lé bá sì pé èrè bó ṣe retí, ǹjẹ́ kò ní í san gbèsè rẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í pè é lóníjìbìtì káàkiri ayé? Ọ̀kan nínú àwọn ẹ̀wọ̀n tí ò ṣeé rí ni gbèsè. Ẹni ó bá jẹ̀yàn ní gbèsè ò ní lè gapá níwájú ẹni tó jẹ ní gbèsè. Yóò máa wo ara rẹ̀ bí ẹni tí kò lè tẹ́gbẹ́ láwùjọ. Àwọn ìrònú báyìí sì lè má mú kó lè lọ́kàn àti ṣiṣẹ́ tí yóò fi tẹ́gbẹ́ láwùjọ. Ohun tí ọ̀pọ̀ èèyàn ò ṣe kí ríbi bọ́ lóko gbèsè rèé, pàápàá àwọn gbèsè olówó gọbọi tó ń léwó sí i lójoojúmọ́ báyìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣẹlẹ̀ sí mi nígbà tí ọjọ́ àti san gbèsè mi bẹ̀rẹ̀ sí í súnmọ́, tí àwọn ohun tí mo kówó lé ò sì tí ì ṣojú bí ẹni pé yóò ṣọmọ rẹ̀. Oríṣiríṣi ìròyìn ni mo ti gbọ́ nípa àwọn tí wọ́n ti bà lórúkọ jẹ́ nítorí wọn ò rí gbèsè san lásìkò. Ṣé bí wọ́n ó ṣe wá ba orúkọ tí mo ti ń ṣiṣẹ́ látọjọ́ tí mo ti gbọ́njú jẹ́ rèé? Mo tún sáré kọjá àyè lórí ọ̀kan nínú àwọn ibi tí mo da owó sí. Òwò ọ̀hún sì tún bàjẹ́ nítorí àìní sùúrù tó. Owó ribiribi ló bómi lọ. Mo wá ro ọ̀rọ̀ ọ̀hún débi òwe Yorùbá tó ní orí àgbàrè sàn ju ojú àgbàrè lọ. Mo pa èrò ọkàn mi pọ̀ pé kí n lọ sílé ìyá mi tí ẹnìkan ò gbé mọ́ lọ ṣe bí ọkùnrin níbẹ̀. Mo kọ lẹ́tà ìdágbére ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí tó súnmọ́ mi jùlọ láti dúpẹ́ fún ìdásí wọn nínú ayé mi. Gbogbo wọn ń dunnú wìrìwìrì, wọ́n ń ṣe hàn-án. Wọn ò mọ̀ pé lẹ́tà àkọmọ ni mo gbèrò láti fi ṣe fún wọn. Mo ti fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀hún kí ohun tó gbé mi wáyé tó wá fà mí létí, tó gbá mi lọ́rọ̀ àgbọ́sunkún pé ṣé mo ti yá gbàgbé ọmọ ẹni tí èmi ń ṣe ni. Èmi Àkànbí Ògún onírè ọmọ òfin náwó, ọlọ́tàn ìkọ́ ọmọ oníkú ariwo, ọmọ agbọ́jọ́ kú gbàlú ẹ̀yìn. Báyìí kọ́ là á kú nínú ìran wa. Èmi Babátúndé ò tún dé kí n lè tún kú, mo tún dé kí n lè parí iṣẹ́ tí mo ṣe kù ni. Kò sí ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, gbèsè ni mo jẹ ń ò jẹyàn. Mo pe àwọn tí mo jẹ ní gbèsè pé kí n ṣàlàyé fún wọn pé ọ̀rọ̀ ò rí bí a ṣe jọ sọ nínú ìwé àdéhùn mọ́ o. Ǹjẹ́ wọ́n ní ètò tó jẹ́ pé wọ́n ó san owó díẹ̀ láti fi sún ọjọ́ tí wọ́n ó san gbèsè mi síwájú? Èyí ò ní dín gbèsè mi kù, ṣùgbọ́n yóò fi hàn pé mo jẹ́ olóòótọ́ tí ò fẹ́ yẹ àdéhùn bó tilẹ̀ jẹ́ pé nǹkan ò lọ bí mo ṣe fẹ́. Ó ṣeni láàánú pé wọn ò ṣètò nọ́mbà tó wà lórí ìkànnì wọn kó lè ṣeé pè. Ìgbà tí wọn ó sì pè lọ́jọ́ tó yẹ kí n san gbèsè, bí wọ́n ṣe ròyìn wọn náà ni wọ́n rí. Wọn ò sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ bá èèyàn ẹgbẹ́ wọn sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ bí ẹni tó múra ogun láti lọ kó ọmọ ìyá ẹ̀ lẹ́rú kó lè róúnjẹ jẹ, kóun fúnra rẹ̀ má bàa dẹ́rù gbèsè bíi tèmi. Mo ṣàlàyé ara mi àti àwọn gbèsè àtijọ́ tí mo ti san sẹ́yìn ṣáájú kí ọjọ́ gbèsè tó tó rárá, àti bó ṣe jẹ́ pé àwọn èèyàn wọn gan ni wọ́n máa ń pè mí ní gbogbo ìgbà nítorí bí mo ti ṣe ṣe dáadáa sẹ́yìn sí. Nǹkan ò wá lọ bí mo ṣe rò. Ǹjẹ́ ẹ ní ètò kankan tó jẹ́ pé wọ́n ó sanwó díẹ̀ tí wọ́n ó fi sún ọjọ́ tí wọ́n ó san gbèsè mi gan síwájú? Wọ́n láwọn ò létò kankan tó jọmọ́ bẹ́ẹ̀. Ohun kan ṣoṣo tí ọ̀rọ̀ mi gbà kò ju kí wọ́n máa fowó kún gbèsè mi lójoojúmọ́ lọ. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í gba nọ́mbà mi mọ́ra wọn lọ́wọ́ bí àgbégbà nígbọ́n. Bí eléyìí bá pè tó sọ̀rọ̀ díẹ̀, òmí ò pè lọ́la láti kìlọ̀ fún mi ohun táwọn ó fojú mi rí. Bẹ́ẹ̀ lọ̀kan tún ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí WhatsApp pé àwọn ó bẹ̀rẹ̀ sí í pe ará, ẹbí àti ọ̀rẹ́ mi káàkiri láti sọ fáwọn ẹbí mi pé mo gba gbèsè, ìjìyà gbèsè mi ó sì kàn wọ́n. Kò pẹ́ kò jìnnà wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sẹ́gbọ́n mi pé ó ṣọ́ra fún mi bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ owó. Èmi gba gbèsè lọ́wọ́ Palm Credit, wọn ò sì fẹ́ sanwó. Èmi ń hu oríṣiríṣi ìwà oníjìbìtì. Musa Sulaiman Babátúndé Kọ́gà lórúkọ mi. Látọmọ ọdún 5 ni mo ti gboyè káròhun wí lọ́dọ̀ àwọn tó ń ròyìn ọjọ́ iwájú. N ò tí ì pé ọmọ 20 ọdún tí mo ti bẹ̀rẹ̀ sí í kọ̀wé. Ìjíǹjí kùtù mi ni mo ti tẹpá mọ́ṣẹ́, mi ò kì í ṣọ̀lẹ. Mo ṣiṣẹ́ tíṣà ní NIA Nursery and Primary School tó wà lọ́jọ́ta láàrin ọdún 2015 sí 2017. Mo sì wà lára àwọn olùkọ́ tí máa ń gbẹ̀yìn kúrò níléèwé torí mò ń ṣe lẹ́sìnì ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ kíláàsì mi tí ò ṣe dáadáa tó àwọn akẹgbẹ́ wọn. Mo ṣiṣẹ́ akọ̀ròyìn níléeṣẹ́ World Information Agent tó ń tẹ ìwé ìròyìn Aláròyé àti Akéde Àgbáyé magazine jáde lásìkò kan náà tí mò ń kàwé ní Nigerian Institute of Journalism láàrin ọdún 2018 sí 2020. Kò sẹ́ni tó wà ní Aláròyé nígbà náà tí yóò lóun ò mọ̀ mí. Àwọn ọ̀gá mi ò gbéṣẹ́ kan fún mi kí n ló pọ̀ jù rí.
Ó lè gbà mí lọ́pọ̀lọpọ̀ àkókò, ṣùgbọ́n tọ̀sán-tọ̀sán tòrutòru ni wọ́n ó fi ṣe é tí wọ́n ó sì rí i dájú pé ó déwájú ẹni tó yẹ kó dé. Pẹ̀lúpẹ̀lú ẹ̀ náà, àwọ́ọ̀dù méjì ni mo gbà kúrò ní NIJ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó dángájá nínú ká kọ̀wé àti ká bọ́pọ̀ èrò sọ̀rọ̀. Mo tún kúrò níbẹ̀, mo lọ dá iléeṣẹ́ ara tèmi sílẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tí mo kọ́ níléèwé àti ìrírí mi lẹ́nu iṣẹ́ akọ̀ròyìn. Mo dá iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ tán, mo fi ń ṣiṣẹ́ fáwọn èèyàn. Ó tún ṣòro fún mi láti pe owó ńlá fáwọn oníbàárà mi torí iṣẹ́ ńlá, owó díẹ̀ ti mọ́ mi lára, n ò mọyì iṣẹ́ àṣekára tí mò ń ṣe. Àìmọye ẹgbẹ́ àti àwọn tí ò tó mi lọ́jọ́ orí ni wọ́n yà sídìí Yahoo. Mo lémi ò ní yà síbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé làákàyè ń gbá lórí mi, ẹnu mi sì dùn ní Yorùbá àti èbó fíntífíntín. Síbẹ̀ mo lémi ò ní yabẹ̀ láéláé. Gbogbo ohun tí yóò bá wọ àpò ìṣúná mi ní báǹkì gbọdọ̀ jẹ́ ohun tí mo ṣiṣẹ́ fún ni. Ẹnìkan ò gbéṣẹ́ fún mi rí kó ní mo lu òun ní jìbìtì. Àfẹni tí yóò bá tún dúpẹ́ pé mo ṣe ju ohun tí òun sanwó ẹ̀ lọ ni. Béèyàn kan bá pè yín pé mo lùyàn ní jìbìtì, ẹ béèrè pé jìbìtì wo ni mo lù ú. Bó bá wá ní gbèsè ni mo jẹ, ẹni mo wí bẹ́ẹ̀, n ò sì ní n ò ní san gbèsè mi. Ẹ̀mí tó jẹ gbèsè ni ó san. Bí ẹnikẹ́ni bá wá ní ẹ kówó wá kẹ́ fi san gbèsè mi, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ẹ wà níbẹ̀ nígbà tí mò ń gba gbèsè ọ̀hún. Ẹni tí ò bá jẹ gbè kò yẹ kó kú gbì. Ẹ sì jọ̀wọ́, bó bá ṣeé ṣe fún yín, ẹ record call tàbí kẹ́ ya àtẹ̀jíṣẹ́ tí wọ́n bá fi ránṣẹ́ sí yín kí ẹ fi ránṣẹ́ sí mi. Wọ́n ṣàlàyé ohun tó mú wọn kọwọ́ bọnú fóònù mi mú nọ́mbà onínọ́mbà tí wọ́n sì ń dúnkòokò mọ́ wọn lórí gbèsè tí ò kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ nílé ẹjọ́. Èmi ò tọrọ owó lọ́wọ́ ẹnìkan o. Kódà bẹ́ẹ̀ ò bá ràn mí lọ́wọ́, iṣẹ́ ni ẹ gbé fún mi. Gbogbo ohun tó kórajọ sínú media service ni mò ń ṣe. À ń ṣe video editing, script writing, content creation, content presentation, English and Yoruba translation, English and Yoruba voiceover, Yoruba and English birthday poetic shout-out, jingle production, ghost writing, biography àti language and media tutorial service tí a ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ lábẹ́ Iris Media Academy. Ní lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń kọ́ àwọn ẹ̀kọ́ tuntun tí mo sanwó fún lórí ẹ̀rọ ayélujára tí n ó gba sátífíkẹ́ẹ̀tì lórí ẹ̀ bí mo bá yege tán. Torí ìdí èyí, bí iṣẹ́ tí ẹ fẹ́ ṣe nídìí media service ò bá sí nínú ohun tí mo kà sílẹ̀ yìí, ẹ kọ́kọ́ fi iṣẹ́ ọ̀hún lọ̀ mí wò. Bó bá jẹ́ ohun tí wọn ò ní lè ṣe ni, n ó darí yín sí àwọn tí mo mọ̀ pé wọ́n lè ṣe é. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, èmi ò kì í ṣọ̀lẹ. Àkàsọ̀ tó ga ju ibi tí mo wà lọ ni mo fẹ́ gùn, tí mo fi ṣubú ju ibi tí mo wà tẹ́lẹ̀ lọ. N ò kábàámọ̀ pé mo fẹ́ gòkè. Kódà n ó tún ṣaragírí ni, n ó pọ́n kèdè ibi tí mo wà tẹ́lẹ̀, n ó sì gòkè kọjá ibi tí mò ń fojú sùn lọ. Fún gbogbo ẹni tó jẹ gbèsè tó ń torí ìtìjú kárí bọnú, ṣé wọ́n ti bà ọ́ lórúkọ jẹ́ ni àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́ ẹ̀? Ṣé gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́ tí ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ wọ́n ń pè ọ́ lónígbèsè? Àbí ọ̀rọ̀ ìdánilórírú àwọn ọmọ wa tí wọ́n sọ dájá tó ń gbó wa ni ò jẹ́ kó o lè ronú àṣeyọrí kó ara rẹ̀? Gbọ́nranù jìgìgbéra ńlẹ̀, ó dìde. Tẹpá mọ́ṣẹ́ rẹ, má ṣọ̀lẹ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ san gbogbo gbèsè rẹ tán, kódà bó jẹ́ ní díẹ̀díẹ̀. Bó o bá bọ́ nínú gbèsè yìí tán, kó o bẹ̀rẹ̀ sí í dáwó pamọ́ báyìí ó wù kó kéré tó. Ibẹ̀ ni kó o ti lọ máa yáwó dípò ríronú àti yáwó lọ́wọ́ ẹnìkan. Dunnú fáwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́. Bọ́rọ̀ ò bá ṣe ọ́ wò báyìí, o ò ní mẹ́ni fẹ́ ọ ní tòótọ́. Ṣaragírí kó o tún nìṣó lójú ogun ayé tó o ti ń jà fómìnira. Ààyè rẹ̀ ń pè ọ́ lókè téńté. Musa Babátúndé Kọ́gà lórúkọ mi. Òjò ni mí, n ò bẹ́ nìkan ṣọ̀tá. Ẹni ejírí lè jẹ́ ń pa. Àrá ni mí, n ò bẹ́ nìkan ṣọ̀tẹ̀. Ẹni ó bá dènà dèmí ni ó rí jà ara bambi onígbà ọ̀tá. Ojú tí mo fi róhun tó ń lọ láyé mi rèé. Ìyókù tún dọjọ́ míì táàyè bá gbà mí níbi tẹnu mi ó ti lè rọ́rọ̀ sọ. Ire o, gbèsè lájẹ́, a ò jẹ̀yàn.